Ìlú Kánádà o. Bàbá ló mú orúkọ. Bàbá ìgbó kì í. Bàbá àbùdá yóò sókun. Ìsókun ní ìlú Kánádà o. Èèyàn bẹ́ẹ̀ sì bá gbogbo. Ọ̀rẹ́ mi ìgbò. Ọmọ olóbi. Èèyàn bẹ́ẹ̀ káàkiri. Èèyàn bẹ́ẹ̀ fún mi. Bàbá bá jọ bàbá rẹ̀ ṣàkíyàn. Bàbá bá mọ̀. Èèyàn kò sí báwo ọmọ alágbé. Ẹbí àgbà yòókì ní olúwi gbogbo ìlú mímọ́. Sílẹ̀ mọ́ràn tó bá mi kó bá mi kí sùúrù lè ìgbò. Láti Amẹ́ríkà, láti Rhode Island, ọkọ̀ olórí tó wálé ọdún tó náwó fún bàbá Rábíà. Bàbá Amẹ́ríkà, ọ̀dẹ́lẹ̀ ìṣúná. Ìbádá Amẹ́ríkà, ọ̀dẹ́lẹ̀ ìṣúná. Sílẹ̀ mọ́ràn ọmọ ọmọ rẹ̀. Akíra gbogbo kalẹ̀ gbogbo ìgbẹ̀dù lẹ́yìn. Àìsàn kó kalẹ̀ ọmọ sílé SARS. Ṣọlá ilé kó sílé sọ̀rọ̀ sí ń kọ́ Ṣọlá. Àdùnní lọ́lẹ̀ gan sí kọ́ bàbá rí. Àdùnní. Olúwọmọ ṣe bẹ́ẹ̀ ló olúwo olúwo olúwọmọ. Ọ̀pọ̀ orí sí káàkiri gbogbo náà mi lówó. Ọ̀pọ̀ sálímọ̀ ní gbogbo náà mi lówó sálímọ̀. Aláya mẹ́ẹ̀ẹ́fà ọkọ̀ ọ̀rùpá. Ó máa tó òfẹ́ kẹrin. Ọ̀pọ̀ ọ̀rùpá àti òkú. Ọ̀pọ̀ sálí. Ọ̀pọ̀ orí sí káàkiri ọmọ dáadáa ni. Ọ̀rẹ́ mi yẹ, ọ̀rẹ́ mi yẹ ooo. Ọ̀rẹ́ ò má tọ̀ jẹ́. Èmi ò lọ rábí o.